Ah, láyéláyé a ò ní gbọ́, láyéláyé a ò ní gbà. Ẹ̀yin kọ́ ni aṣojú wa. Fúndìí èyí, àwa gbogbo ilẹ̀ Haúsá pátápátá, àtọ̀dọ́ àtọmọdé àti gbogbo ẹ̀, a fi òpin sí ìbáṣe ẹ̀yin Fúlàní ajínigbé àti pààyàn. Ọmọ Yorùbá, ta ló sọ bẹ́ẹ̀? Olórí ọ̀dọ́ gbogbo ilẹ̀ Haúsá káàfàtà, òun ló jáde ní òun àti ẹ̀mẹ̀wá ẹ̀ ni wọ́n fún àwọn àgbààgbà Fúlàní látòrí Sultan Sokoto dórí ibi tó ti kéré jù. Wọ́n fún wọn ní 14 days láti jáwọ́ kúrò lọ́rọ̀ wọn, láti bá tiwọn lọ, láti ṣe kíni, láti dẹ́kun gbogbo ìwà bàjẹ́ tí wọ́n ń hù. Wọ́n ní lẹ́yìn 14 days tí wọ́n bá lọ tọwọ́ mọ́ bá ṣọ ẹ́, wọ́n ní wọ́n kábàámọ̀ páwọn wá sílé ayé. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́kejì, kò pẹ́ táwọn ilẹ̀ Haúsá tó fún gbogbo àwọn Fúlàní níwèé ó tó gẹ́ ní wàhálà ńlá dé bá bàbá wa Gani Adams. Ọmọ Yorùbá, eléyìí kì í ṣeré ṣeré o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ ṣáà máa fọkàn bá mi lọ. Ẹ jẹ́ ẹ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé bàbá Akíntóyè àtolóyè Sunday Igboho àtàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn nìkan ni olórí táwa ọmọ Yorùbá mọ̀ tó ń ṣojú wa lásìkò yìí ní báyìí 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 báyìí. Ó yà yín lẹ́nu, ó yà èmi náà lẹ́nu. Kódà mo máa play video evidence méjì fún yín tẹ́ fi máa mọ̀ wípé àwọn Haúsá this time around wọ́n mì ní ẹ̀. 14 days, ọ̀sẹ̀ 2, wọ́n ní lẹ́yìn eléyìí tí wọ́n bá dẹ́kun, àwọn bọ̀ wá kógun jà wọ́n. Gbogbo adé la mọ̀ pé àwọn Haúsá lè ṣe é, torí àwọn Haúsá ní irinṣẹ́ táwọn Fúlàní ń lò. Fúlàní ò ní 10% population ní north. Brainwash, religion, oríṣiríṣi nǹkan ni wọ́n fi brainwash àwọn Haúsá tí wọ́n jẹ́ kó lè ronú bí èèyàn látijọ́ tí Nàìjíríà ti bẹ̀rẹ̀. Òun náà ló fà á, brainwash yẹn ló fà á débi wípé nígbà tó fẹ́ hand over Nàìjíríà lẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà, àwọn Fúlàní yìí tí àwọn Haúsá ń rí bí Islamic scholar, tó ń rí bí aláàánú ọmọ Haúsá, tó ń rí gẹ́gẹ́ bí olórí àwọn, ni wọ́n fi fi ọwọ́ ara wọn lọ gbóúnjẹ wọn fún ọgbóúnjẹ, oúnjẹ alẹ́ wọn, wọ́n gbé fọlọ́ngbò kò jẹ́. Irú ẹ̀ làwọn ò gbà kí wẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tí bá ń kàn ń fẹnu sọ̀rọ̀ lọ báyìí, ó lè má yé yín. Màá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ẹ̀rí jáde tó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ Sultan Sokoto, àwọn ọmọ tó ń rí bí ọmọ wọn ti kọjú sí o. Mi ò bá wọn wí, báwo ni wọ́n ṣe ní kọjú sí nígbà tó jẹ́ wípé gbogbo àwọn aburú táwọn ọmọ wọn ń ṣe, Sultan àtàwọn Fúlàní kàbá wọ́n ń bò mọ́lẹ̀ ni, wọ́n ń bò mọ́lẹ̀. Tí Haúsá tó bá ní issue pẹ̀lú Fúlàní, Haúsá ló máa jẹ̀bi, ló máa jẹ̀yà, ló máa ṣẹ̀wọ̀n, ló máa gbọ́jọ́ kú. Tí Fúlàní bá pa ọmọ Haúsá, kò ní sọ̀rọ̀, meeting kankan ò ní wáyé. The only thing tí wọ́n máa gbọ́ lẹ́nu àwọn olórí burúkú Fúlàní kàbá yìí ni wípé ẹ jẹ́ ká gbà pé àmúwá Ọlọ́run ní gbogbo nǹkan, ẹni tó bá kú ẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi àwọn ìtàn tó máa ń jẹ́rìí tó fi máa ń brainwash wọn. Enough is enough. Ọlọ́run wá ṣe é. Àwọn ọmọ Haúsá kan wà tó jẹ́ wípé látìgbà táwọn òbí wọn ti bí wọn, wọ́n gbé wọn sápò nílẹ̀ Haúsá. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, wọ́n gbé wọn travel. This the same baba Tinubu yìí, ó níye thousands of ọmọ Haúsá tó wọ́n lọ sílùú òyìnbó láti lọ kàwé, tó gbìyànjú láti sọ dèèyàn, kó lè kúrò nípò ẹrú, kó lè kúrò nípò àlùmájìrì, kó lè kúrò nípò ẹni táwọn Fúlàní á máa lò bíi ẹrú. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé gbà yẹn àtàwọn òbí kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ kó brainwash ọmọ wọn, tí wọ́n jẹ́ kó ọmọ wọn di àlùmájìrì, tí wọ́n jẹ́ kó ọmọ wọn dàgbà nílẹ̀ Haúsá. Àwọn tí wọ́n ti wá lọ kàwé yanrantí, tójú wọn ti là, àwọn ni wọ́n wá ń bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ nílẹ̀ Haúsá nísìnyí, débi pé àwọn ló la gbogbo àwọn ọ̀dọ́ yẹn lójú. Wọ́n jẹ́ kó mọ̀ wípé oore kọ́ làwọn arábí yìí ń ṣe fún yín o, wọ́n ń ba ti yín jẹ́ ni o. Boko Haram tó ń sọ yẹn pé Western education is a crime, àwọn ló sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ tí wọ́n kẹ̀dẹ̀ rèé, wọ́n ló ń kàwé ní òkè òkun. Nígbà tó kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn, Kọ́kọ́ bá àwọn ọ̀dọ́ yẹn lára mu, but as time goes on, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àṣírí. Ta ni ẹ́? Ta ni ẹ́? Wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí wọn ní àwọn ní òkè òkun. Àwọn ọmọ wọn bó ṣe wọ uniform, tó ń lọ sí school, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi hàn àwọn Haúsá yìí pé ṣẹ́ ti rí, ta lẹ rí tó ń ṣe graduation fọmọ ẹ̀ yìí? Anilágbájá ni. Ó dáa. Ta lẹ rí tọ́mọ ẹ̀ ṣe ìtọ́ni yunifásitì? Anilágbájá ni. Ṣẹ̀rí bẹ́yẹn? Ta lẹ rí tọ́mọ ẹ̀ ṣe ẹ mọ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó rí, táwọn náà lè develop interest. As time goes on, ojú ogun ọkọ̀ là ni wọ́n wá rí pé ibi tẹ́ ti bá wọn dé leléyìí. Òun lè ṣe rí tó yẹ jẹ́ pé sẹ̀ríà ní àwọn ní Sultan Sokoto àtàwọn yòókù ẹ̀ ni wọ́n yarí pé wọ́n gbọ́dọ̀ máa lò ní gbogbo the whole of Nigeria, kó tó wá di pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò dẹ, bàbá yarí pátápátá pé kò jọ, oníkálukú ní ẹ̀tọ́ tí nǹkan tó bá jẹ́ tiẹ̀. Gbogbo ọmọdé ló lẹ́tọ̀ọ́ sí education. Gbogbo ọmọ, ẹ mọ̀, gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ sí opinion wọn. We are all entitled to our opinion. Kò kì í ṣe Sultan Bello kan ló máa ń dandandandan àwọn gbọ́dọ̀. Bàbá Tinubu dẹ́ jẹ́ kó mọ̀ wípé lásìkò àwọn kò ní ṣẹlẹ̀, lẹ́yìn táwọn bá tún gbèjọba sílẹ̀ kò gbọ́dọ̀ ṣe, tó máa wà ní òfin, because Nigeria is a secular state. Any state tó bá jẹ́ secular state, kò sí kankan tó jọ́rọ̀ ẹ̀sìn níbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àṣírí wọn. Àwọn missionary bẹ̀rẹ̀ sí ní wá láti ìlú òyìnbó, wọ́n lọ sílẹ̀ Haúsá, àwọn NGO, àwọn Christian association, but tó máa kọ disguise, tó máa disguise gẹ́gẹ́ bí foundation kankan, tó lọ ń bá àwọn ẹni yẹn sọ̀rọ̀ lójú gbogbo wọn fi là lè ní. Kódà mo máa play àwọn kankan fún yín tí ó bá kí n ṣọlá nǹkan tí mo sọ yìí náà ni ẹ Aisha Yesufu almajiri lóun náà bá jẹ́. Ẹ wo bó ṣe ń rọ́ bí ẹdun tó ń rọ̀ bí òwẹ̀ from the north. Almajiri ni Aisha Yesufu bá jẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá ń sọ fún wọn wípé àwọn tó ń fi poverty àti religion tó fi ń control yìí, afẹ́kẹ́ mọ̀ wípé táwọn náà bá lọ sílùú, tó bá tí wọ́n bá kàwé, tó lọ sílé ìwé, ipò tí wọ́n wà yìí tó fi ní kẹ́ máa dìbò fáwọn yìí, tàbí tó ipò tó ń wá tó fẹ́ tì, kò ní lè bọ́ sí wọn lọ́wọ́ bọ̀, tó wípé wọ́n ti kàwé, wọ́n ti ka gbogbo ẹ̀. Wọ́n tó fẹ́ ṣe ni wípé ẹ̀yin Haúsá, wọ́n fẹ́ wọ́n ṣe pé wọ́n ti sọ yín dẹrú, wọ́n fẹ́ jẹ́ kí ojú yín là láéláé. Now look at it. Tó bá kó population 100 jáde, tipátipá lẹ fi máa rí Fúlàní márùn-ún, kẹ́ lè mọ̀ pé ẹgbẹ́ iṣu kọ́ niyán ẹ́. Àwọn wá tún ní ẹgbẹ́ iyán kọ́ ni iṣu, lẹ máa fi mọ̀ wípé kò kì í ṣe ṣeréṣeré. Now wọ́n brainwash gbogbo yín so that ẹ ní dìde against àwọn. Nígbà tó wá rí pé nǹkan ti ń lọ déédéé, wọ́n wá introduce sharia. Sharia yẹn, òun gangan ló fi kó yín lẹ́rú nílẹ̀ Haúsá, torí pé kí ni ó wà nù sharia? Pé o ò gbọ́dọ̀ gbó lórí ẹlẹ́nu. Ó wà nù sharia pé ohunkóhun tí àwọn aláṣẹ bá ti ṣe, Ọlọ́run ló ní kó ṣe. Ó wà nù sharia wípé o ò gbọ́dọ̀ dìde kó fẹ́ tákù olórí yín, wàá fikú ṣèfàjẹ́ lábẹ́ ṣẹ̀ríà. Àwa ò ní fikú ṣèfàjẹ́ lágbára Ọlọ́run. Àtẹ̀yìn àtẹ̀yìn tẹ̀ ń wò mí, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wá bí ta bá dé yìí. Now, kó tó di pé màá bọ́ sí pele kejì lórí tàwọn Haúsá, mo fẹ́ bọ́ sórí títí ẹlẹ́kejì nísìnyí. Bọ̀ kí n tó bọ́ sí, ẹ má gbàgbé o, ó kùjọ́ 3 níbi tí mo wà tó ti ní kí n jáde. Ẹ má wò mí níran o, ojú òní tí yín o. On the 20 ni o, ó ti wọlé dé o. Ìjọ 3 wo tiẹ̀ tiẹ̀ ni mò ń sọ. Now, èyí ní 19, ọ̀la ní 20. Ṣẹ̀rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí ojú tì mí o, ẹ má jẹ́ kó fi mí bú yín o, ẹ má jẹ́ kó fi mí ṣẹlẹ́yà o. Ọ̀la ní 20, mo mọ̀ pa ṣe lè struggle díẹ̀ di 22, 23. Ẹ ṣàánú mi, má wò mí níran o. Mo sọ fún yín, ibi tí mò ń gbé, kàsàrà ti bọ́ọ̀sì níbẹ̀. My life is at risk. Ẹ support mi, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ má jẹ́ kó dégbà tó bá ń ṣe jàǹbá fún ibi tí mo wà yìí lẹ́yìn máa ní bá mi fún ní 10 million. Owó tí mò ń gbẹ̀yìn nísìnyí tí ẹ̀ fún mi, tẹ́ bá padà fún mi, tọ́ta tí kò bá ṣẹlẹ̀ sọ́ta mi, kò ní wúlò mọ́. Ìtẹ́ fi máa dúró dìgbà yẹn. Ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ́ mo sọ last program mi, gbogbo tí mo sì wá, èmi fúnra mi ti rí àwọn change kọ̀ọ̀kan, àwọn èèyàn wa kọ̀ọ̀kan dẹ̀ ti náwó sí mi, ṣùgbọ́n pẹ̀lú rate ní ìtìlẹ̀ mọ́ yìí, ẹ mo tún ti nídìí 1.1 million padà because naira ń fall níbi tá a wà. Naira ń fall, currency wọn lọ sókè. Ọmọ Yorùbá, ẹ má wò mí ní ìràn ẹni tèrè èjì tèrè ó ti wọlé dè. Ẹ má jẹ́ kójú tì mí. Ẹ́ àwọn tó ń fowó bẹ́wà, tó ń fi gbọ̀n, tí wọ́n fi wá ṣe yẹ̀yẹ́, ẹ má jẹ́ kó fi wá ṣe yẹ̀yẹ́ délẹ̀. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìdáwọ́ lè máa rí lórí ẹ̀. Fẹ́yìn tẹ́ bá fẹ́ wá pè mí, bóyá ẹ gbà account number yẹn dáadáa, ẹ fẹ́ tún béèrè lọ́wọ́ mi, tàbí ẹ fẹ́ send receipt sí mi, tàbí ẹ wò pé ẹ fẹ́ gbé polówó ọjà fún mi, tàbí wọ́n ti all the order, ẹ pè mí sórí +229 01 57 74 79 70. Lẹ́ẹ̀kan sí, +229 01 57 74 79 70, tàbí Nàìjíríà number tí mo lò báyìí báyìí ní Nàìjíríà, 081 76 03 4216, 081 76 03 4216. Ẹ káàbọ̀ padà yìí nìyẹn wa náà. Bí mo ṣe sọ̀rọ̀ tẹ́lẹ̀, ìpele kejì rèé. Ọmọ Yorùbá, mo lè sọ pé wàhálà láti dé bá Ààrẹ Gani Adams, torí pé kí ni? Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá àtàwọn àgbààgbà, wọ́n ti yarí o. Wọ́n ní wọ́n ti ń wá àwọn níran jù. Wọ́n náà mọ̀ pé tó bá fẹ́ ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, kò ná wọn ní kankan láti ṣiṣẹ́ pẹ̀lú lóyè Sunday Igboho, kò ná wọn ní kankan láti sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, so that kí everybody lè ṣe kí ni, ká lè wà ní fọkànbalẹ̀. Tẹ́ bá dẹ̀ wò dáadáa lẹ́nujọ́ mẹ́ta yìí, bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti fohùn léde o. Wọ́n ní kí gbogbo àwọn Fúlàní ajínigbé wọ́n fi ilẹ̀ Yorùbá sílẹ̀ o, tó bá fẹ́ fi tí wọ́n bá fẹ́ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, torí pé kí ni? Gbogbo àṣírí wọn ló ti tú sí wa lọ́wọ́. Gbogbo àwọn forest wa tẹ̀ ń wò lẹ̀ Yorùbá ń sìn, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin tẹ̀ ń ṣọdẹ ẹran, tẹ̀ ń pẹran, tẹ̀ ń ṣàgbìn, tẹ̀ ń ṣoríṣiríṣi, tẹ̀ ń dáko nínú oko yín, ẹ má sáré kú gìrì wọnú oko yín báyìí. Kẹ́ tó wọnú oko yín ní àsìkò tá a wà yìí, oríṣiríṣi technology ló wà sí tẹ́ lè fi mọ̀ tí IED bá wà lẹ̀lẹ̀, tẹ́ lè fi bàjẹ́ tí ò ní jẹ́ kó dún. Tàbí tẹ́ bá lẹ́nì kankan tó ń ṣiṣẹ́ tó jẹ́ bí army, DSS tàbí anything, ẹ pè wọ́n, tàbí ọlọ́pàá, ẹ pè wọ́n mọ́ra kọ́ bá yín ṣe survey lẹ́lẹ̀ yẹn, torí pé kí ni? Àwọn olórí burúkú tá à ń sọ̀rọ̀ wọn yẹ, they have go beyond our expectation. À ń gbọ́ information pé wọ́n ti lọ́ọ́ rí IED mọ́lẹ̀, ìyẹn àdó olóró tó kéde bá fi lè gbẹ́sẹ̀ lé báyìí, sọ̀rọ̀ mọ́ òkú lẹ́lẹ́jà ń tà. Oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ ni wọ́n ti lọ plant sílẹ̀ Yorùbá. Ṣé yóò notice ni? A máa rí tírélà ńlá tó máa wọnú dípò wọnú gbó wa lọ, tó máa lọ ní ẹ̀gbẹ́ títì wa, tára máa lọ díẹ̀ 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 díẹ̀, tó yẹ pé tó bá pa fún bí ẹ̀sẹ̀ bá pa fún báyìí, á ṣe U-turn nù sínú gbó ni. Tó bá dẹ̀ máa padà wá jáde, empty ló máa wà. Gbogbo àwọn tó kó yẹ, kí ló wà ń bẹ̀? Ìyẹn aláwọ̀kọ́. Ẹlẹ́kejì, ibo ló tún lọ kó sí? Àbí èèyàn ṣáà ní fi ọjà lẹ̀ kó wá business area, kó wá commercial area, kó fi kó commercial area lẹ̀, kó wá máa lọ sí resident area? Then oníbàárà ẹnìyẹn ti bó lè bọ́ nìyẹn, because it's up to something. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó dìde, tọwọ́ wọn tẹ àwọn oníṣẹ́ ibi yìí, pé ọ̀pọ̀lọpọ̀ tírélà Dangote ni wọ́n fi ń kó àwọn nǹkan ogun wọlé táàdẹ̀ mọ̀, allegedly. Táṣìírí ẹ̀ padà tú lẹ́nujọ́ mẹ́ta yìí. I was not there, that's why I said allegedly. I'm reporting what we heard on the social media, and it's not even a news any longer. It's not a news again, eh? It's not a news. A lot of people are now aware of that rumor.
Ẹ jẹ́ ká jára wa o. Ààrẹ Gani Adams, kí ló ń ṣẹlẹ̀? A ní kẹ́ bá wa jà fún Yorùbá Nation lórí ọ̀rọ̀ security, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ti fẹ́ máa ó ti fẹ́ máa dà bíi pé ààrẹ tẹ́ jẹ́ òun ṣe fún ilẹ̀ Yorùbá àbí fún ilẹ̀ Oòduà. Ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pariwo yín tó ń sọ kò bá kí inú mi dùn pé ẹ̀yin náà àti rí díẹ̀ díẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ́ àwọn ọmọ yín á máa jù sí yín, àfi àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ yín nìkan ni wọ́n ní jù sí yín. Àwọn tó bá nífẹ̀ẹ́ yín, tó nọ́mbà yín lọ́wọ́, bọ́ sí ra wọn á máa jù sí sódà kẹ́ lè ṣàtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nísìnyí wọ́n ń bínú sí yín gan gan ni wọ́n ń bínú sí yín. Mo sì máa play àwọn video evidence yẹn o. Ọlọ́run ṣe o, mi ìwónú ìwé ìjẹ́ tí bẹ́ẹ̀ ṣe kàn tó wà ní ìwé tán. Ọlọ́run ṣe o. Now, ẹ jẹ́ kí tún sáré padà sókè ọ̀hún. Àwọn Haúsá wọ́n ti jáwé ó tó gẹ́ fáwọn Fúlàní, ọ̀nà fún wọn ní 14 days tó jẹ́ ọ̀sẹ̀ 2, pé lẹ́yìn eléyìí táwọn bá tún rí i pé wọ́n sì ń ṣe nǹkan tí wọ́n sì ń ṣe lọ, àwọn á pé God so good, àwọn lọ́sọ̀ àwọn di àlùmájìrì, àwọn á dẹ̀ fi the power of àlùmájìrì, àwọn á fi ràn wọ́n, wọ́n á mọ̀ kójú àwọn ti là. Now, kò pẹ́ tó sọ yẹn làwọn ọmọ Yorùbá náà sọ pé àwọn fún Ààrẹ Gani Adams ní gbèǹdéke láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, pé àìjẹ́ bẹ́ẹ̀ ẹ orúkọ wọn làwọn máa pariwo. A need láti jẹ́ kó dé ogun level yìí ká fi máa gbèjà àwọn èèyàn wa. Now, ẹ jẹ́ sáré play àwọn kankan fún yín. Àwọn kan tí mo fẹ́ play yìí, àwọn ọmọ Fúlàní ńláńlá ni wọ́n ṣe fídíò yẹn. Kéèyàn dẹ́ tó lè rí ọmọ ṣeré eléyìí, á jẹ́ ọmọ tó yẹ pé ó kàwé, ọ̀rọ̀ yé, òye yé, tí ò ń ṣe àwọn alábòsí, àwọn alábòsíá. Now, ẹ jájọ wo fídíò yìí, ìtẹ̀ má fi má ṣojú ẹ̀.
Okay, guys, so I saw some Northerners ranting on their page about how the 2023 election wasn't balanced because all the candidates are Southerners, and in 2027 they will not allow that to happen.
Ni o play gbọ̀ngàn, màá play láìpẹ́ nísìnyí. Eléyìí náà wà very very important o. Mo fẹ́ yẹ ká gbọ́ toró ní kankan tí mo fẹ́ fàyọ fún wa ń bẹ̀.
They should allow Atiku to represent the North in 2027. Dear Northerners, I just want to say respectfully that you are the most stupid and gullible group of people I have ever encountered in my entire life. First of all, since 1960, out of 100% of leaders that Nigeria have ever produced, 70 to 75% of these leaders are Northerners.
Ṣé wọ́n ló pa?
More than half of the leaders are Northerners. Please, what have these leaders done for you? Tangible something, oh. Not us buying you wheelbarrow and calling it empowerment, oh.
Kò ń ṣe àwa ló ń bá wí o, àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀, àwọn ló ń bá wí o. Mo sọ fún yín, mo lójú àwọn arábí ti là.
Tangible something. In terms of development, zero of the leaders are Northerners.
Ẹ máa gbọ́.
Please, what have these leaders done for you? Tangible something, oh. Not us buying you wheelbarrow and calling it empowerment, oh. Tangible something. In terms of development, zero. Despite the fact that most of the leaders we had in the country were Northerners. In terms of development, zero.
Don't say northerners, say Fulanis, because north, 99.9 of them are the Fulanis.
Educational development, zero. Security, zero. Healthcare, zero. Other aspect, zero. The region, chaotic. High as Mount Everest. Beggars everywhere. That is lack of empowerment and development. What have They done for you that made you think that they are worthy of being representing you? Please tell me. To be quite honest with you, if I see Atiku and Tinubu, I will choose Tinubu. Here is why. At the end of the day, atrocities happen in the north wasn't created by Tinubu. Tinubu inherited banditry problem issue in the north. It started from your northern leader, Buhari. It started from him. According to some reports, the former President Buhari, he recruited Miyetti Allah Members to sabotage the regime of Goodluck Jonathan back then.
Terrorists.
And look at them today. And when you even look at it, Look at the Miyetti, three Miyetti Allah
Fúlàní ló sọ̀rọ̀ yìí o. Fúlàní ló, ọmọbìnrin Fúlàní ló sọ̀rọ̀ yìí o. Ẹ àwọn ọ̀rọ̀ táwọn tiwa ò lè sọ, tó yẹ pé wọn tiẹ̀ ní ẹ́fà ronú pé àwọn fẹ́ sọ, lẹ́yìn kó máa ṣèdí bàlàbàlà wájú kámẹ́rà, kó máa ṣí ọyàn lẹ̀, kó máa ṣóṣì tó lẹ̀. That is what some of our young lady like this can know how to do better. Yes, that's what they knew how to do better.
Members that were arrested in Kwara State recently. Go and check the banditry industry. I'll call it industry because
Yes, industry, honestly.
People are making money out of it. Go and check the industry. Northerners dominate that. 99% of them are Northerners. And almost most of them are Fulanis, just like Buhari. I pray for you, Northerner, in Jesus' name, in the name of Allah, please, may you receive sense in 2027. Amen. In the name of the Father, the Son, and the Holy Spirit.
Yóò pa ṣe pé lè yóò bá wọn ṣeré, ó mọ ohun tó ń sọ. Àwọn òpó olùkọ́ máa ní ẹ ó ń gbàbọ̀dè fún ẹ, wọ́n ṣe kíní kan kìnìkan kan. Ẹ̀yin tí ẹ gbàbọ̀dè ń kọ́ jẹ́ sáré pílẹ̀ ẹ̀kan yìí bí a 2 minutes. Ó gbọ́ ìyàtọ̀ rẹ̀, ẹ má bínú tó lọ. Ó gbọ́, mo ní kó má bínú pé lásán náà mo fẹ́ pílẹ̀ yìí, àwọn ọmọ yẹn máa jáde nísìnyí.
Wallahi ne alƙawarin naira
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kí gbogbo wa ká farabalẹ̀ gbọ́ ohun tárakùnrin fẹ́ sọ àti ohun tára àwọn méjì ni. Ìkan kọ́kọ́ sọ̀rọ̀, Haúsá ló fi sọ. Obìnrin kejì yẹn ó máa wá sọ̀rọ̀, ó máa sọ ní English àti Yorùbá fún yín. Now, ìjáde tẹ́tí kí a gbọ́.
Wallahi ne alƙawarin naira miliyan 1 ga duk wanda ya yanko mun kan wannan mutumin. Miliyan 1 ce cash. Kai, idan ma wanda zai yanko kan wannan yana ganin cewa miliyan 1 ta masa kaɗan, ka yanko kai min kuɗin tsiya in ƙara maka kan wannan miliyan 1.
Very beloved brothers and sisters in Christ.
Ṣé ń gbọ́ ohun tó sọ mẹ́rin yìí? Ohun tó sọ ni pé ó ní pásítọ̀ kan tó sọ àwọn ọ̀rọ̀ tó wà sọ àwọn kankan jáde, ó wá ń sọ lójú gbogbo ayé. Ó kówó kan dání bíi 1 million. Ó ní anybody tó bá ti lè bóun pa pásítọ̀ yẹn, kó gé orí ẹ̀wà fún òun, òun máa fún ní 1 million. Pé 1 million gan tún kéré. Lẹ́yìn tó ń sọ yẹn, Fúlàní ní mi tún jáde, ó ní lẹ́yìn 1 million yẹn, òun á tún bá fi 4 million kún, tó bá tún fẹ́ sí, àwọn á tún fún. Now, ẹja gbọ́kọ̀ tí arábìnrin sọ.
This is an Islamic cleric, a Muslim preacher, a malam that preaches.
Ṣé ń gbọ́?
This is a mosque. He is placing a 1 million naira ransom on the head of this Christian brother for anybody that can kill this Christian brother and cut his head and bring for him.
Inú mọ́ṣáláṣí ló ń sọ̀rọ̀. Má tó wà sọ rẹ́ẹ̀dì yẹn.
Hi,
How do we get here?
Brother Christians, we dey see you. In fact, he's even saying that the 1 million naira, if the person that will kill this brother, the 1 million naira is small.
Ṣé ń gbọ́?
The person should let him know. Just bring the head. Just the same way they ask for the head of the Baptist.
Ṣé ń gbọ́?
He is asking for the head of this Christian brother. I don't know what joined them together, but he is always spilling trash about Christians. I am sure this brother must have given him back his own poison that he cannot take. So he's placing a ransom. When Almajiri dem full street, a family member sef dey wey dey die for hungry.
Abẹ́ẹ̀ rí.
He no carry 1 million naira rehabilitate them, but he dey carry 1 million naira Say anybody wey go fit kill this Christian brother, he go give am 1 million. And the 1 million too small, he go add more. And DSS never come arrest am. DSS never come pick am. Then una say make Christians make we continue to be silent, that if we are silent, there will be peace.
Abẹ́rẹ́ nǹkan.
Silence is not golden. Silence is cowardice. Una say una no want peace. Aura for aura.
No be lie.
Anyhow una want am, na so we go give una.
No be lie.
Ta'adda kawai. This one na preacher. This one na preacher openly telling the whole world. See this religion now.
Ẹ wá kó làwọn arábí yìí o.
This religion is religion of peace. Una no dey even dey shame for a preacher like this of una religion wey dey openly say make dem kill person. So all this kind thing. Kai!
Ìyẹn tutọ́ sí lára. Ó tó kó tutọ́ sí lára. Kéèyàn wo ṣùṣù kó dẹ̀ ní pásítọ̀ tó ń wàásù yẹn láì ṣẹ̀, láì rò, láì mọ̀ ẹ́ rí. Ẹni tó bá lè bẹ́ẹ̀ gbé orí pásítọ̀ yẹn wá, wàá fún ní 1 million. Kò pẹ́, èèyàn kan náà tó jáde kó wọn 4 million kún. Kò pẹ́, èèyàn kan tó yẹ kó wọn tó fi 2 million kún. Ẹ wo ibi tá a bára wa. Bàbá olóyè Sunday Igboho dẹ̀ ti sọ, wọ́n ní kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílẹ̀ Haúsá, ẹ tètè máa bọ̀ nílé. Dùgbẹ̀dùgbẹ̀ tó mí lókè yìí, tó bá já, àtàbó nílé, àtàbó lóde. Ìdí tí bàbá wa ṣe Sunday Igboho ṣe ní òkè o, kó ní kálukú ṣe kí ni, kó ní kálukú máa bọ̀ nílé, kó lọ jórúkọ bàbá ẹ̀. Àná ńgbà táwọn Haúsá ń ṣe rally tí wọ́n ń yarí pé ó tó gẹ́, òun rèé. Mi ò fẹ́ gbé súnmọ́ yín jù kó má lọ dìbò lọ yàgò ṣẹ́ rí. Ẹ ti wọ́n pọ̀ bí omi, wọ́n lé ní 10,000 tó ń sọ fáwọn Fúlàní pé tó máa ń sọ̀rọ̀ on behalf of àwọn ọmọ o, àwọn fún wọn ní 14 days láti lọ ti gbogbo ọwọ́ ọmọ wọn bá aṣọ. Wọ́n ní this time around kò ní fọ́nì rárá. That is it. Peace and love. God bless you all.